Finest. Finest. Sarah sir. Yes, sir.
Ìjọba náà ń
6 months show.
35 years of
Ọmọ tó dá wọn mú yọ lọ́wọ́ ni.
Ọlọ́run ni ẹ̀rẹ̀ tí wá sí ẹsẹ̀ a sì fi
5 years in entertainment industry. Obìnrin tí a bá bí 45 years ago, ojú ọmọ bá pọ̀n, ọgbọ́dọ̀ ti ṣíwọ́ ọmọ bíbí. Ọkùnrin tí a bá bí 45 years ago, tí ìbá ṣe pé ó tún fẹ́ bí àṣejù, ẹ̀yọ̀kan náà ti fi style ṣe bí ẹni ṣíwọ́ ọmọ bíbí. Ọlọ́run bu mílítì lù wọn. Wọ́n ní ẹ̀gbọ́n bàbá response wà lórí ìjọba ní ẹgbẹ́ oh God, oh God. Sùlẹ̀lẹ́ àjọ wà ní o, àjọ wà ní o, àjọ lẹ̀gbọ́n yìí ní o, àjọ lẹ̀gbọ́n yìí ní o. Sọmọ bá jọ ni wọ́n ní òkú ọbẹ̀ tí ò gbọ́dọ̀ fọ́ ní o. Nítorí àkókò, Ayọ̀ Ìdòwú ló ṣèlú.
Mo kí bàbá mi kábíyèsí. Mo súnmọ́ bá níwọ̀n ìgbèje, mo jìnnà sọ́ba níwọ̀n ẹ̀ẹ́dẹ́gbẹ̀fà o. Bàbá mi, mo kì í. Kò ní bàjẹ́ lọ́la mú ọmọ mú ọmọ mi dé wálé. Bàbá mi alákùtè ọ̀fà kùtè, ẹ̀mí kì í gún tó pọ̀ fún bàbá wa. Mo kí màmá mi olórí.
Ó ti pẹ́, ó ti pẹ́ gan ni o, ó mà ti pẹ́ gan.
Bẹ́ẹ̀ Sẹ́ríkì gbogbo Lagos State pátápátá àti Sẹ́ríkì Àgbẹ̀rẹ̀kẹ̀ ọba Lákútè ìmọ̀ ìbàbá mi jẹ́ pẹ́ kábíyèsí ẹ̀ bàbá mi o. Lẹ́yìn tó yí pé kárí ọ̀gá yóò mi, òun lábàbọ̀ ní kọ́sẹ́lẹ́, bàbá jọ mí lójú. Ọba Lákútè ẹgbẹ́ lórí ìbẹ̀rẹ̀ láyé mi. Ọba alága kábùlì láti òṣèlú. Ó dúpẹ́ lọ́wọ́ kábíyèsí. Ọba Lákútè òṣèlú o. Alákùtè ògbó ọdún, ògbó ọdún. Alákùtè ògbó ọdún, ògbó ọdún. Wọ́n máa gbọ́ ìfọ̀gbẹ́ àìkẹ́tì yẹyẹ bí Alákùtè ìfẹ́ súnmọ́ bí. Ọba Alákùtè ògbó ọdún, ògbó ọdún. Alákùtè ògbó ọdún, ògbó ọdún.
Àlùbáríkà lára ló ń gbé o, àlùbáríkà lára ló ń gbé. Mọ́kàtàrà bí fọ́ọ̀mù ẹlòmíràn, àlùbáríkà lára ló ń gbé. Bàbí alálùbáríkà ló ń gbé. Mọ́kàtàrà bí fọ́ọ̀mù ẹlòmíràn, àlùbáríkà lára. Kò lè sálọ lọ́hùn ní rí.
Ẹ fàárín yẹn lẹ̀.
La cute mama.
Mr. Fẹ́mi Àjànàkú, Mr. Fẹ́mi Àjànàkú, ṣé Mr. Fẹ́mi Àjànàkú ṣì wà láwùn? Ẹ máa bọ̀ sà, àwọn Caucus of Glory.
Kí Mr. Fẹ́mi Àjànàkú tó dé bíbá yìí. Ladies and gentlemen, the arrival of KSM Malaika, the Kibla of Fuji music, Mr. Proper Hair. Ẹ sọ̀rọ̀ sókè.